Ẹgbìnrin ọ̀tẹ̀ lọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ò bá ṣe ń pàkan lòmí-ín ń rú. Àwọn alọ́kólóhunkígbe wọ́n tún ṣiṣẹ́ ọwọ́ wọn ò nípínlẹ̀ Kogi lánàá. Àwọn olè tó jẹ́ àgbà ọ̀jẹ̀ tó jẹ́ àwọn ní olè tí dábùrọ̀ ní àwùjọ, wọ́n tún ti lọ́ọ́ ṣe àkọlù sí àwọn báńkì ìfowópamọ́sí kan ní ìpínlẹ̀ Kogi ní àná. Agbègbè ibi tí àwọn báńkì ọ̀hún wà tí wọ́n lọ òun náà ní Àyìngbá ní ìjọba ìbílẹ̀ Dẹ̀kínà ní ìpínlẹ̀ Kogi, nínú eléyìí tí wọ́n ti pa ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣiṣẹ́ níbẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe jáde síta, wọ́n ní í ṣe ní àwọn alọ́kólóhunkígbe ọ̀hún ya bo ilé ìfowópamọ́ náà ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́, lẹ́yìn eléyìí tí jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè láì bẹ́nikẹ́ni ṣeré. Wọ́n ní wọ́n ṣe àkọlù sí báńkì eléyìí tó jẹ́ First Bank àti Access Bank ní ṣísẹ̀ntẹ̀lé. Bákan náà ẹ̀wẹ̀, wọ́n tún lọ kọlu ilé àwọn àgọ́ ọlọ́pàá tó wà ní agbègbè Dẹ̀kínà ọ̀hún. Iye owó tí wọ́n ní àwọn alọ́kólóhunkígbe ọ̀hún jí kó lọ ni kò tí ì sẹ́ni tó mọyì rẹ̀ báyìí, ṣùgbọ́n tó ti fi ìdí ìròyìn ọ̀hún múlẹ̀. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.